Wàhálà dé, Bàbá Sùwé ti mú Bàbá Sùwé o, cocaine ló gbé o, oṣù dúdú kò ṣù dúdú o.
Bàbá Sùwé mú mọ́ dáadáa o, dáadáa ni o.
Ó lè ṣe àbí ò lè ṣe?
Láyé láyé, kò tó bẹ́ẹ̀.
Kò lè ṣe.
Láyé, kò tó bẹ́ẹ̀. Bàbá Sùwé ò lẹ́mìí tó yẹn, ó ní halẹ̀ o. Travelling tó fi mú Bàbá Sùwé yẹn, ó yẹ ká tún jọ lọ ni, a ti jọ lọ sírú ẹ̀rí.
Ó ti mú ilẹ̀ ìlú èbó rí.
A jọ lọ Paris rí dáadáa.
Bàbá Sùwé.
Yes. Ìjọ tó náà mú yẹn, ó jẹ dùndú, iṣu díndín, dòdò àti àkàrà ló rà sínú mọ́tò, òun ló jẹ dé airport. Ṣùgbọ́n ó jẹ́ dákọ̀ tẹ́ ń pé tó bá kí tó bá rí pé èrò tí fẹ́ máa pọ̀ lára wọn, ó máa kálá ni. Jẹ́ kó sọ́kọ́ ọmọ Èkó ni, kò ní dá wọn lóhùn. Bóyá kìíní ẹ̀ lọ wọ́n fi ṣe àlákà ẹni, kò yé mi bí ó ń kíkan nu wọn tí kò dá wọn lóhùn, tó Tó ṣe dáadáa sí wọn.
túraká. Àwọn ti láláwàdà.
Tán gbogbo àwọn nǹkan tó ti fún lòún gbà yẹn gan, ó ti wíkì lòun náà sára.
Kó ṣáà lè ṣù nǹkan tí ò gbé sára.
Tó sì ń bẹ̀. Bàbá Sùwé ló ní èmi lọ́pẹ̀bẹ̀.
Táwa lẹ̀gbọ́n, ta làbúrò?
Òun lẹ̀gbọ́n.
Ẹ̀yin làbúrò.
Èmi làbúrò.
Ṣùgbọ́n ọ̀rẹ́ tún ní.
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀gá sọmọṣẹ́ ni.
Ìyẹn jẹ́ ogún olóògùn, ó ṣàtìlẹ́ni àná báyìí.